Tó o bá ń ṣe IYP, má lọ kọjá yẹ o, kó máa lọ tán, máa kó lọ gbójú síta pé IYP ní àbò fẹ́ ṣe idea Nàìjíríà, tẹ̀ ń forge document, tẹ̀ ń forge oríṣiríṣi forgery, má wàá lò nílẹ̀ Yorùbá o. Sọ bó ṣe jẹ́ gangan, wọ́n á dẹ̀ wọ́n á wà kankan fún ẹ. Tó bá ti tẹ̀ lófin, òfin ni o, òfin ọmọ Yorùbá ni o. Àwọn ò copy òfin anybody o, rárá o, láíláí. Ọmọ Yorùbá ló kọ òfin ilẹ̀ Yorùbá based on experiences, based on tradition, culture wa, pẹ̀lú ojú nǹkan tójú ti rí, òun náà fi kọ́. Ó ga jù. Iye èèyàn tó kọ́ ẹ̀ tí ẹ lè kà tán. So ilé yìí ń ṣe pé bóyá ẹ lọ copy ẹ constitution lóyìnbó, wọ́n ṣe máa ń ṣe Nàìjíríà, copy and paste ni. Wọ́n á kàn change, wọ́n á dress ẹ̀ díẹ̀ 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 díẹ̀, ó tán. Èyí tán ti ń lò nígbà oko ẹrú náà ni dressing, dressing, dressing. Irọ́ o, Ọlọ́run má jàre. Àbí lọ sílùú kan lọ copy wọn, kí ló dé? Ṣé àwọn èèyàn kan náà ni wá ní à ń ṣe èèyàn kan náà náà? Ṣé nǹkan kan náà lójú ti rí nínú o? Oníkálukú yàtọ̀, ìlú oníkálukú pẹ̀lú experiences tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. So based on tiwa àti culture wa àti tradition àti history wa, òun ló ní ìpìlẹ̀ constitution wa. So tó bá yá, oníkálukú á máa gbọ́. But tó bá wà ní ilẹ̀ Yorùbá, tẹ̀lé òfin Yorùbá, kò sí problem. Bó ṣe wà nìyẹn pé wò pẹ̀ láti lẹ́yìn Ọlọ́run, a máa bẹ̀rẹ̀ sí í ṣe identification yẹn. Wọ́n máa tó announce ẹ̀, iṣẹ́ ń lọ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó dẹ̀ máa ó máa da kéèyàn kankan má parọ́ pé ẹ IYP lòun. Sọ bó ṣe jẹ́ o, mò ń sọ sílẹ̀ ń sìn yìí o, torí consequences ẹ̀ ò dá rárá. Irú crime yẹn ó le jù, kò dá rárá. So kí èèyàn kan máa try láti pè rẹ̀ ní nǹkan tí ò jẹ́ tó rà máa mọ̀. Special system wà tá a máa fi mọ IYP. So o ò lè parọ́ pa IYP ní ẹ tó bá ń ṣe IYP. Tá a bá wá find out pé ò kì í ṣe IYP tó dẹ̀ sọ bẹ́ẹ̀, ah, ee, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ sìn bọ́. Mo mọ̀ pé ẹ̀sùn tó le gan ni. Àwọn ò dẹ̀ fẹ́ kẹ́nikẹ́ni kó lóun ọmọ IYP àbí òun ṣe IYP, kó máa ní òun lọ ń dáràn dáràn náà ní jẹ́ ká rí. Kí ló fẹ́ dáràn fún níjọba tọ́lọ́ ń gbé kalẹ̀? Kí ló fẹ́ dáràn nírú irú ìlú yẹn fún? Ṣé àwọn ìlú kan wà tẹ́ pé wọ́n kọ́ ẹ̀wọ̀n, wọn rẹ́ni lọ ẹ̀wọ̀n, wọ́n kọ́ ẹ̀wọ̀n, wọn ò rí ẹni fi sínú ẹ̀wọ̀n. Ẹ̀sùn kí ló ṣẹlẹ̀ tí IYP náà bá nírú ẹ̀? But lọ́wọ́lọ́wọ́ báyìí o, àwọn kan ti wà tán ti register ara wọn sílẹ̀ fún ẹ̀wọ̀n. So àwa kàn mọ̀ pé àwọn IYP òtítọ́, Ọlọ́run ò ní jẹ́ arọ́rùn rí wa, ò ní gbàbọ̀dẹ̀. So bó ṣe rí nìyẹn. Láìpẹ́, lágbára Ọlọ́run, tá a bá ti ṣe celebration, jubilation pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, a máa palẹ̀mọ́ sílẹ̀ fún census wa. Ọlọ́run ti ṣe ìyanu, system tá a máa lò tó máa yá,